Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwẹ̀ fọ́ọ̀sà. Ìbà lónìí mòríbà kíbà mi kó máa ṣe.
Ẹlẹ́wọ́.
Lónìí mòríbà kíbà mi kó máa ṣe onílò níjẹ́ ní abẹ lọ́wọ́ ìgbàngbà ni kó wá ta.
Ẹni ọlọ́bẹ̀ o, ọba dé. Ẹni ọlọ́bẹ̀ o, ọba dé. Ọ̀nìyàn náà máa fi bá kú omi kọ̀ǹkọ̀ wọ̀dọ̀ wá ṣe bá olúwẹ̀ tiẹ̀ láṣẹ o. Ọ̀nìyàn náà máa ṣe bá kú omi kọ̀ǹkọ̀ wọ̀dọ̀. Ọlọ́hàmẹ́, ọlọ́hàmẹ́, olórí aládé o, òjijì arìnkẹ́lẹ̀ mi, mẹ́mọ̀ rówó rú pé ẹ̀rù ni mo fi aṣọ àjàláyé egbèrè ekun, egbèrè kéré, egbèrè ekun àti bẹ́ẹ̀rí tẹ̀ dàdú àdìmúlà ọ̀ní bá ti bọ́ ọjà ìbí lọ́ máa jẹ ọlọ́hàmẹ́, ọlọ́hàmẹ́, ee àjàláyé dẹ́kun.
Gbogbo ẹran lẹ́kùn jẹ.
Ọdẹkùn.
Gbogbo ẹran lẹ́kùn jẹ.
Arẹ́gbẹ́ṣọlá dẹ́kun.
Gbogbo ẹran lẹ́kùn jẹ.
Bàbá Kàbírù dẹ́kun.
Gbogbo ẹran lẹ́kùn jẹ.
Ọ̀rànmíyàn dẹ́kun.
Gbogbo ẹran lẹ́kùn jẹ.
Orí eku wẹ̀ láwo. Orí ẹja wẹ̀ láwo. Ọmọ náà mi dẹ́kun. Ọdẹkùn.
Gbogbo ẹran lẹ́kùn jẹ.
Ìfọlá yìí ràká. Ọ̀ọ́nì parẹ́ wà sáyà. Ìrìfọlá yìí ràká. Ògúnwùsì parẹ́ wà sáyà. Ara orí orókè wọlé. Kọ́tẹ́ àti yí àwọn ọ̀. Kọjá ìhọ́ni mẹ́mọ́ ọ̀jàre. Ìrìfọlá yìí ràká.
Ọ̀ọ́nì parẹ́ wà sáyà.
Ara orí orókè wọlé. Ee, àrídẹ sọ̀wẹ́rẹ́, àríṣẹ́gi tọ̀gbàdé, àrídẹ sọ̀wẹ́rẹ́, àríṣẹ́gi tọ̀gbàdé. Èyẹ bàbá fẹ́ ọ̀tọ̀ kó kárí hùn pé gidi. Wẹ́rẹ́ àríṣẹ́gi tọ̀gbàdé, àrídẹ sọ̀wẹ́rẹ́, àríṣẹ́gi tọ̀gbàdé. Èyẹ bàbá fẹ́ ọ̀tọ̀ kó kárí hùn pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.